Á gbọ́ wọn wá fún.
Ẹ mọ sunkún mọ́, ẹ fọkàn yín balẹ̀, ọmọ ti dé, àdígá ti dé.
Ìlú Gbẹ́tì, ìlú Gbẹ́tì la wà yìí, àbí gbogbo Òkè Ògùn pátápátá, gbogbo àwọn oníṣẹ́ bí yẹn, ẹ máa lé wọn kó gbogbo ẹ̀. Èyí sì àti Gbẹ́tì ń bí o, àti Ṣakí o, àti gbogbo ilé Òkè Ògùn pátápátá, a máa lé àwọn criminal yẹn kúrò pátápátá. Olóko á lè lóko, olódò á lè lódò. A ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò sí ìlú tá a ní wọ̀. Ẹ fọkàn ara yín balẹ̀. Fẹ́ẹ́ gbọ́, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní dààmú lórí àwọn ọmọ yìí. Ẹ fọkàn ara yín balẹ̀. Ẹ ṣe báyìí, ẹ mọ̀ mi. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ìjọba bàbá Tinubu, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn DSS, ẹ dúpẹ́ lọ́wọ́ sójà, gbogbo náà ló ń ṣiṣẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn fìjìláńtẹ́. Ẹ rí i pé àwọn ọlọ́pàá bá kó lẹ́yìn àwọn RRT láti Àbújá, odidi Àbújá náà ti wá pé gbogbo Òkè Ògùn bí àfọmọ́ ni. DPO Gbópẹ̀ òun ní òsinmi kò sùn. Bẹ́ẹ̀tì làwọn ẹni sìn DPO bí náà tó wá, area commander Gbẹ́tì, commissioner of police ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ń monitor wa gan, tó ń tẹ̀lé wa. Tó bá yé nǹkan tá a bá ti fẹ́ ká mọ sọ, ẹni tó tuntun fún ọmọ eléyìí náà lọ́ máa jópin ní gbogbo Òkè Ògùn. Òpin lélẹ́yìí máa jẹ́ fún wọn ní gbogbo Òkè Ògùn pátápátá, àti Gbẹ́tì tá a wà yìí ni o, àti Ṣakí, àti gbogbo ẹ̀, kò ní sínú nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ láyé láṣẹ Ọlọ́run. Òpin náà ni wọ́n wà yẹn, agbára Ọlọ́run. Ẹ̀sìn ìgbà.
Kábíyèsí, a kí olóyè Sunday Igboho káàbọ̀ sí ààfin bàbá wa kábíyèsí Onígbẹ̀tì of Ìgbẹ́tì Kingdom lénìí, ọjọ́ 21 oṣù kẹfà, ìyá 2026. Ní orúkọ Ìgbẹ́tì lápapọ̀ àti bàbá kábíyèsí, a dúpẹ́ fún olóyè Sunday Igboho. Wọ́n gbà wípé ohun tó bá kan Ìgbẹ́tì, ó kan àwọn tó rọ́mọ bíbí ìlú Ìgbòho ni wọ́n. Ìgbẹ́tì Ìgbòho kì í sí.
Ẹ má bínú, ẹ má bínú, kábíyèsí o. Ọmọ Gbẹ́tì ni Ṣé bàbá yà bá bàbá?
Ọmọ Gbẹ́tì bàbá.
Ọmọ gbó ní ọmọ Gbẹ́tì ni. Bàbá mi yọpá yọpá. Tí ń bí bíbà tó ń
Àti Sunday.
Bàbá mi. Ẹni o, ìgbà tí bá lọ bàbá tá a bá lò kọ́ máa ń lọ bẹ ilé wọn bí abẹ́ òkúta. Mo máa ń wà lọ́dọ̀ bàbá bí ọ̀sẹ̀ kan, oṣù kan gbà mí. Ètò máa wà ń bẹ̀. Bàbá wa tán gbèsè tán jẹ́ Onígbẹ́tì gbà yẹn. Bẹ́ẹ̀ ni mo máa ń wá dọ̀ wọn dáadáa. Mo máa ń wà lọ́dọ̀ bàbá tí mo máa gbà nǹkan sára. Ìgbà míì tí bá wà nǹkan wá láti Mọdákẹ́kẹ́, tí bá wà gbà nǹkan, màá bá bàbá. Bàbá ẹ wá ẹ̀kọ́ sọ pé kíkà lọ. Pé kí tí mo fẹ́ yẹn, bàbá ní. Àwa gbà, bàbá òun lọ wọnú ilé lọ́wọ́ fún mi. Èmi àti ọba Mọdákẹ́kẹ́ yìí tó kú, Ògúnṣùà, àti wá dọ̀ bàbá kábíyèsí, tá wá lóru adé ọ̀dọ̀ bàbá lágbo méjì lóru. Àwọlé nígbà tó gun yẹn dé gan. Àwa rí bàbá Onígbẹ̀tì gbà yẹn àti bàbá yapáyapá àjọ wa. Èmi àti bàbá Sàlá ọmọ ìyá ìjẹ́ náà jọ mọ́ wá lọ kábíyèsí nígbà náà. Mo máa ń wá àwọn bàbá mi tó bí mi nìyẹn. Ẹ mọ̀ kọ́ ọmọ Ìgbẹ́tì bàbá mi.
Ó dùn mọ́ mi pé ẹnu oníkàn láti gbọ́, ẹnu oníkàn láti gbọ́kàn òun. Tí ibi ò bá tẹ̀, tí ibi ò bá wọ́, ẹ tá a bá ń wájú ó tó ra bá sí fún ni. Kábíyèsí.
Kábíyèsí o.
Ìgbòho Òòṣà jẹ́ ká mọ̀ wípé ọmọ bíbí ìlú Ìgbẹ́tì lòun. Ohun tó sì kàn wá ń bì ọkàn òun ni wọ́n sì jáde wá pé kí lọ́nà àbáyọ. Ẹ̀rí pàṣẹ jáde nínú ilé àti bàbá kábíyèsí ni ọ̀nà àbáyọ ti wà. Ọlọ́run sì dùn ánú láìpẹ́. Ẹ̀tún bá sí kábíyèsí fún wọn. Ọgbọ́n, ìmọ̀, òye àti àlàáfíà tí wọ́n fi ń darí ìlú yìí, Ọlọ́run ní jẹ́ kó jọba. Ọlọ́run á jẹ́ ká rí wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ohun tó dàbí òkè ìṣòro wájú wa, pẹ̀lú ògo Ọlọ́run lọ́sàn-án yìí, pẹ̀lú àánú àṣẹ àti àyè àṣẹ tá a wà yìí àti ọlá tọ́lọ́run gbé fún ọmọ wa ní Ìgbòho Òòṣà, Ọlọ́run ti ní kárí ojútùú sóhun tí mẹ́lẹ̀. A wá rí ọmọ wa náà láìpẹ́ láì jìnnà pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Láìpẹ́ láì jìnnà, wọn yóò fi ẹsẹ̀ ara rẹ̀ rí wọnú ìlú yàrá. Ṣùgbọ́n ká tó mú ohun gbogbo wá sí ìdánidúró, bóyá ká gbọ́ gbólóhùn ṣókí látẹnu ọmọ wa náà.
Àwọn aládé àdòdádé ọlọ́ọ̀dọ́ jáde Ìgbòho ṣá o. Ìbádé aládé kúrò àti àbára àti ọmọ ìyá àti àbára lójú ọ̀sẹ̀ àdùnkẹ́ ní yẹmúyẹmú nígbà ẹ mọ̀ kú, ẹ gbọ́dọ̀ sá, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ bá kú lẹ́yìn yóò sì gbọ́ o. Àpètè káàkiri àjẹrẹ àlùkò lẹ́nìkẹ́ owó ń jẹ́ òògùn ń jẹ́ àlùkùránì ní bàbá yà. Ó ní ìdíje, ó ní ìdíje orí àwọn ìyá yóò wà lẹ́yìn rẹ̀. Ọmọ ọmọ rẹ̀, ọmọ ọmọ rẹ̀, ọmọ òkú kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì òkú kọ̀rọ̀bìtì kọ̀rọ̀bìtì méje lókun méje nìrè òkú alára ní jájá òkú ẹlẹ́jẹ̀ àsìmọ́mu jẹ òkú onígbàjámọ̀ níjẹ̀rú orí òkú ó gbé wá inú mọ̀lẹ́ àtúntà wá sí ó sà.
Ẹ bá ṣe kábíyèsí ń bọ̀. Ẹ pẹ̀ fún wa, Ọlọ́run ní bàlú jẹ́, Ọlọ́run ní bàlú jẹ́ ti Ọlọ́run ní ba òkè ògùn jẹ́ lápapọ̀, Ọlọ́run ní ba Nàìjíríà jẹ́. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Ọlọ́run jẹ́ mi ó gùn, Ọlọ́run jẹ́ kárí wọ́pẹ́. Ìlú Nàìjíríà ní bàjẹ́ lọ́wọ́, gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní bàjẹ́. Àwa ọ̀dọ́ tá a wà lábẹ́ bàbá wa Onígbẹ̀tì, Ọlọ́run jẹ́ àrí bàbá pẹ́. Ọmọ tó bá fẹ́ pẹ́ láyé, á ní Ọlọ́run jẹ́ rí bàbá mi pẹ́. Àwọn ò ní àdúrà bá lè ṣe fúnra bàbá yìí, á ní bàbá Ọlọ́run jẹ́ àrí pẹ́. Kò sí nǹkan kan tá a lè sọ jù bẹ́ẹ̀ lọ. Nínú oríire pẹ́ yẹn, àwa náà gbọ́dọ̀ wà lóyà, torí pé Ọlọ́run ní mọ́ fi yẹn jọba. Àwọn èèyàn bẹ tó yẹ pé agbára Ọlọ́run nìkan ló ká, agbára èèyàn ká, ògùn gan ká, kò sí nǹkan kan tó ká jọ Ọlọ́run lọ. Torí gbogbo nǹkan tá a ní láyé, Ọlọ́run ló ní. Àtògùn ní o, àti gbá ní o, àti gbogbo tá a dé mọ́ra yìí, Ọlọ́run ló ní. Òun ní ó sọ pé kó rí bẹ́ẹ̀ fún wa. Wọ́n bí èmi sínú ìbílẹ̀ ni. Ẹ gbọ́n bàbá tí mò ń dákọ̀ yẹn sì ẹni mọ̀ pé wọ́n kó wọ́n bí nǹkan mi ni. Àwọn tó ń bí mi nìyẹn. Christian ni mi, ṣùgbọ́n èmi wọ́n bí mi sínú ẹbọ, ìjẹ̀bọ sẹ́mi mi ò fi bọ̀ ni. Torí pé ìdí ni pé èmi ọmọ sóògùn, ń sóògùn bẹ̀rẹ̀ ni kí n sóògùn, èmi ó sóògùn. Wọ́n bí mi sínú ẹ̀ ní ilẹ̀ ní filẹ̀ sọ Ọlọ́run ní fi wálẹ̀ láéláé. Àwa ọ̀dọ́ ni ká ṣe ra wa lọ́kàn, ká dẹ̀ mọ́ fàyè gba àlejò kan gba property wa. Gbogbo ìtàwọn Fúlàní ṣe tó ń gbé wa lọ́tún, gbé wa ń gbòho, gbé wa ń gbẹ́tì, gbé wa ń kìsì, gbé wa káàkiri, wọn lágbára ẹ̀. Àwa àkàntàjọ́mọ̀ ìlú la fàyè rẹ̀ gbà wọn. Àwọn bàbá kábíyèsí bàbá wọn ní tí iná ọ̀bá láwo lè gbogbo láéláé. Tí ìbá yìí pé ẹnìkan bá jẹ́ alátọ̀nà kankan, kéèyàn kan wọnú lólùkọ́ sọ pé àbà kò ní í sì bọ̀. Àwa kan, àwọn ọmọ ìlú kan náà ń bẹ lábẹ́ dẹ́yìn gbọ́dọ̀ fẹ́ kẹ́jẹ́ ká wà fẹ́rí kí a fún ẹjẹ́ ká mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ bá lówó tó láwọn tí ò bá fún yín, ẹ jẹ́ ká wọ́n wà láyé ara ẹ̀, káwọn náà wà láyé ara wa. Tó ká wá plan pé kí àwọn àlejò mọ wọnú ìlú, kó àwọn jí wa gbé, kó mọ gbogbo wa jẹ́, kó mọ ba dúkìá wa jẹ́. Ẹ jẹ́ ká stop ẹ̀. Àmọye property la nínú igbó yẹn ta lè ṣe fúnra wa tí ọ̀rẹ́ kọjá pé Fúlàní ní bẹ́ẹ̀. So pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Ọlọ́run àti ti bàbá Bọ́lá Ahmed Tinubu àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn kábíyèsí wa ń gbogbo òkè òkun pátá, gbogbo àwọn Fúlàní ẹ̀ lálejò ní kẹrọ. Àwọn Fúlàní tó máa ń gbé lálàáfíà tí wọ́n dà wá láàmú, tí wọ́n ń ṣiṣẹ́ wọn, kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú wọn. Ṣùgbọ́n gbogbo àwọn tó láwọn òṣìṣẹ́ darandaran mọ́, àwọn òṣòwò mọ́, bandits làwọn fẹ́ mọ́ sí, káwọn ọmọ ojú wa gbé, káwọn ọmọ fi wá gbowó ni.
Wọn ò ní kú kan lù. Bọ́n bá wọnú olè àmú wọn. Bọ́n bá kò sí tó lè wọ̀ tá à ní mú wọn. Èyí tá a bá dẹ̀ ti mú àtàfù ẹ̀. Torí wọn wọ àwọn tó ń mú náà. Tó bá mú yàwó yàwó wọn kọ báṣu báṣu báṣu. Wọ́n tún gbowó tó pa wọn. Lórí ilẹ̀ bàbá wa, pẹ̀lú kí ló ṣẹlẹ̀? Mo fẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò, ọlọ́pàá, DSS, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Tá a bá ti rí nǹkan tí ò yé wa, ẹ jẹ́ á sọ fún wọn. Àwọn vigilante, àwọn vigilante ń try. Àwọn ẹgbẹ́ bá ṣe ń ṣe pẹ̀lú wọn. Gbogbo àti mo wà lẹ́sà, mo gbọ́ àrà tí bàbá ń dá pé ọmọ mi nìgbòho, ọmọ mi Sunday. Ah, ọmọ mi òdi òkú sẹ́yìn òdi ẹ̀tí ẹ̀wí àìsàn tó báyìí ṣe báyìí. Àwọn ọmọ tó jẹ́ tèmi tó máa lu ìsọ fún mi. Wọ́n tàn bá fẹ́ lọ sí nǹkan kan, wọ́n ní káwọn wá sí nǹkan lórí ọ̀rọ̀ bàbá fún mọ́tò lẹ̀, ọmọ mi ní ẹgbẹ́ ẹ lọ gba mọ́tò, ẹ lọ gba mọ́tò. Ìgbà tí wọ́n ní wọ́n fẹ́ ṣe rálì ní Kòtónú, bàbá gba mọ́tò fún wọn ni. Àwọn ọmọ yẹn wá bá mi nù prison, wọ́n ní bàbá ọba àgbẹ̀tì lọ sanwó mọ́tò àwọn. Nígbà tí wọ́n ní kán dáwó fún wọn, wọ́n ní no, wọ́n ní kábíyèsí fún àwọn olówó mọ́tò pé káwọn wà láfíà ni tí mo wà láfíà. Irú àwọn bàbá náà fẹ́ nìyẹn. Kírímìnà kan táwọn wá ẹsẹ̀kẹsẹ̀ bàbá ti fọ̀nà àwa ẹsẹ̀ báyìí ẹsẹ̀ báyìí àgbọ́dọ̀ mú àwọn bàdàgbà tí ò fẹ́ wàhálà fáwọn tó jọba lé lórí nìyẹn. Bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe fẹ́ wàhálà fáwa tó jẹ pẹ́, kò fẹ́ wàhálà fún wa o, kò fẹ́ wàhálà fún wa o. Bàbá Tinubu yàn fẹ́ wàhálà, Ọlọ́run nínú mi o. Gbogbo ìgbésẹ̀ tá à ń gbé ní mọ́nítọ̀ wa pé òun ò fẹ́ kírímìnà kankan nínú reserve, pàápàá jùlọ ọmọ jẹ́ àwọn tó ń jẹ, òun ò fẹ́ wàhálà báyẹn. Tábà wà láwọn tó bá fira wọn lẹ̀, tó bá láwọn lè fèsì wọn, ẹ jẹ́ ká sọpọ́tì wọn kó fèsì wọn. Ẹni ẹ̀rù bá ń bà kó súnkò mẹ́. Àwọn tí wọ́n ń ṣe wàhálà ìwé kì í ṣe kírímìnà, òun ṣe bọ́ra ìyẹn bí tiwa ni wọ́n dẹ̀ lè mú wa. Wọ́n bá ti mú gbó tí wọ́n mú mú kú mọ́ làwọn kan lọ pè wọ́n, àwọn kéékèèké, àwọn yẹn, àwọn ọ́fíìsà ilé sọ wọ́n jọ wọn 17, 18 years, 16 years, Ọlọ́run bá. Àmọ́ ẹ wo DPO, DPO gbó pẹ̀lú eléyìí kó sùn. DPO gbó pẹ̀lú yẹn, DPO Ìgbòho tiẹ̀, òun ò ṣe kankan, gbó pẹ̀lú eléyìí. Ìgbòho yẹn, òun tún tẹ̀lé Fúlàní. DPO gbó pẹ̀lú kò sùn rárá. Mo sọ fún CP wọn, òun ò ló sùn ó. Pàṣẹ ń gbọ́nú gbó lòun náà tẹ̀lé wa pẹ̀lú àwọn ará ti àwọn ará àwọn òtí ẹ̀ anywhere àjọ ń wọ̀ kalẹ̀ ni. Sísà mi ni area commander yẹn bí ọkùnrin, obìnrin bí ọkùnrin ni. Sísà mi ni. Mo mọ̀ kó lórí area commander mi ni. Ọ̀rọ̀ yé gan tí bá ń bẹ́ lé mo jẹ́rìí pé gbogbo ìta báwọn yìí nìkan mọ̀ tó bẹ̀ ní ìjẹ́ tó máa ń sá sọ Ọlọ́run ní jẹ́ kí lọ́ọ́ bàjẹ́. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ìgbésẹ̀ tí ń lọ, gbogbo àwọn tó kù tá àti ìrìnnú gbó á rí wọn láìpẹ́ yìí. Fúnra wọn lọ́wọ́ jù wọ́n lẹ̀. Àwọn bàbá wa ní fúnra ara ẹ̀ àlà yóò fòkọ̀ lẹ́hàn. Ẹ jẹ́ ká jọ mọ bọ̀. Ọlọ́run ìjọba àjẹ́ mo dúpẹ́.
Òkúta mẹ́ta àgbo, ọ̀kẹ́ ń ṣe mí bẹ̀rẹ̀, ọ̀kẹ́ ní mọ́ rọra, ọ̀kẹ́ ní ìgbà tó hàn mọ̀nà kí ló wá kó ọmọ rẹ sí ojú òní tì ọ́, òní ṣáájú àwọn bàbá rẹ lọ.
Kí a tó mú gbogbo wá sí ìdádúró, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ sókè. Ẹ jẹ́ kí gbogbo wa farabalẹ̀ fún bàbá kábíyèsí. Ẹ jẹ́ àfi kábíyèsí fún bàbá. Bàbá wọn bá wa sọ̀rọ̀ kó tó di pé a tún tẹ̀síwájú. Kábíyèsí sá.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi eléyìí kí olóyè Sunday Igboho. Dáadáa ní Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí. Èyí tí ẹ dáwọ́lé yìí náà kò ní wá. Láìpẹ́ láì jìnnà, á gbọ́rọ̀ yẹn ayọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọn kọ́wọ́ rí, gbogbo ẹ̀yin agbófinró ní ọlọ́pàá ní látọ̀rí dípò Ìgbòho.
Níbi ogbó pẹ̀.
Ìgbó pẹ̀.
Níbi ogbó yẹn wọn.
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Àkúṣẹ́ ìlú Ìgbẹ́tì ò ní bàjẹ́. Òkè Ògùn lápapọ̀ ò ní bàjẹ́. Ọ̀yọ́ State ò ní dàrú. Orílẹ̀-èdè Nàìjíríà ò ní bàjẹ́. A tún dúpẹ́ lọ́wọ́ ààrẹ wa, President Bọ́lá Ahmed Tinubu. Àfilẹ̀ àfi ń kí gómìnà wa náà nípínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Olúṣèyí ọmọ Mákindé. Nítorí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà lénìí, ó ti di pé kí olójú kó lajú ẹ̀ sílẹ̀. Kẹ́lẹ́rú dẹ̀ gbé níbi tó wúwo. Òun ló mú olóyè Sunday láti wá sílé pé ìlú mi kò gbọdọ̀ bàjẹ́ ládùúgbò mi. Kì í ṣe Ìgbẹ́tì nìkan ni wọ́n lọ, tó bá kó Ìgbẹ́tì, gbogbo òkè Ògùn ni wọ́n lọ Ṣakí báyìí, Ṣẹ̀pẹ̀tẹ̀rí, láti wá ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò agbègbè wa. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run á fún wọn ṣe. Ó wá kù sí ọwọ́ ẹ̀yin ọmọ wa láti bá wọn fọwọ́sowọ́pọ̀.
Aṣáájú, gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin akẹ́kẹ́ ní o, Àmọ̀tẹ́kùn ní o, fìjìláńtẹ́ ní o, ẹ bá wọn fọwọ́sowọ́pọ̀ láti lè ṣe àṣeyọrí iṣẹ́ yìí. Àwọn wá lóòótọ́ láti wá ṣiṣẹ́, láti wá kún wa lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀ àti bú àti ró gbogbo agbègbè wa, ẹ̀yin lẹ mọ̀ bí tí àwọn èèyàn burúkú yìí máa hide sí. Mo sì nígbàgbọ́ pé ẹ ṣe bẹ́ẹ̀ láti jẹ́ kí Ọlọ́run fún alẹ́ lè ṣe láṣeyọrí náà. Ọmọ wa tí wọ́n gbé náà á darí bọ̀ aláyọ̀ láìpẹ́ láì jìnnà, á bá aláyọ̀, á ò ní fojú sunkún ẹ̀, á ò ní ra burú.